Kí lorúkọ ilé náà? Ẹ má má jẹ́ ń dárúkọ ẹ̀ kó má má wá fún mi o. Ìyá àdínì, torí gbogbo èèyàn ló máa ń fún lésì. Ìyá àdínì eléyìí tó ń ta ọjà ìjẹ́jẹ́ lórí Facebook tí gbogbo wa admire. Look at it, look at it now. Ìyáálé á pè síta, òun náà á pè tiẹ̀ síta, ọkọ náà á sọ̀rọ̀. Just ìwọ ló máa kọ́kọ́ fọ́kọ ọlọ́kọ ni. Kí Mercy Aigbe náà wá máa ṣe live show, kó bẹ̀rẹ̀ sí ní bú ìyáálé ẹ̀, kó rẹ̀ ìyáálé ẹ̀ sọ̀rọ̀, kó máa fún gbogbo àwọn tó sọ̀rọ̀, kó máa fún wọn lésì. Ok, ìgbà tá ti sọ tí Mercy Aigbe tí ò ti fún wa lésì báyìí, ṣáyé parẹ́, ṣó kò continue life ẹ̀? This blogger gan, this lover gan bu. Ṣé Mercy Aigbe fún yín lésì? She has moved on with her life now. Fọlá àti Làtí, Fọlá tọrọ owó, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Níná tí ń fẹ́yàn tán tí ń fìyàn lẹ̀ ni. Ó wá kó ẹrẹ̀ bá ara ẹ, ó kó ẹrẹ̀ bá ọmọ ẹ, ó tún kó ẹrẹ̀, ó tún bá kó bá iṣẹ́ tiẹ̀. Ọmọ alálùbáríkà, ọmọ gidi tọ́lọ́run fún ẹ, àwọn bloggers dẹ̀ bẹ̀rẹ̀ sí, ó tún jẹ́ kó máa ṣépè fún. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Lórí burúkú tó ń borí tó pèrè ẹ̀ ní mẹ́wàá ló kà yìí. Kò dìgbà tí n bá sọ fún yín pé olórí burúkú nìyá tó bí. Kò dìgbà tí n bá sọ fún yín pé olórí burúkú lòun gangan. Kò dìgbà tí n bá sọ fún yín pé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde máa ṣánkú. Gbogbo àwọn ọmọ tó tara ẹ̀ jáde ló máa ṣánkú. No, I don't want that. Just give me the charger. Charger for this, please. Ẹni kí ni reason tí gbogbo àwọn ọmọ ẹ ṣe máa ṣánkú? Ìwọ tó o bá ti rí ọmọ ọlọ́mọ tí kò kàn ẹ́, tí kò ṣẹ̀, orí dà, orí, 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 orí. Ok. Ń bọ̀. Ẹ yẹ dà. Gbọ́ mi dáadáa, ìwọ tó o bá ti rọ́mọ ọlọ́mọ tí kò ṣẹ̀, tí kò rò ẹ́, tó lọ gbẹ́nu sí ọ̀rọ̀ ẹ̀, kó o bí gba ọmọ ọwọ́ ẹ ló máa fi sin gbogbo wọn. Èpè kọ́, torí ọ̀tá ọmọ ọlọ́mọ ni ẹ́. Olórí burúkú lédì yìí tó ń pèrè ẹ̀ ní mẹ́wàá ló kàn yìí. Ó ti ń ṣe ẹ̀sìn ẹ̀ láti yọ ọdún yìí. Ọ̀lẹ, olè, olórí burúkú, alápámáṣiṣẹ́, aláyébàjẹ́. Ọláyínká Dámilọ́lá, don't ever in your life tell me to explain. Explain to who? Kò ní dáa fún, kò ní ṣe oríire, á bímọ kú, á ṣánkú máwọn òbí ẹ̀ lójú. Abẹ́ ya wèrè, abẹ́ Ọlọ́run ní jẹ́ ó dáa fún yín ni. Ọlọ́run á bà tiyín jẹ́, gbogbo yín ò ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ìbàjẹ́. Explain to wo? Ó kú nígbà tí mo bímọ, tí wọ́n ṣe part 1 to 1 billion fún mi. Àbó kú nígbà tẹ́sábọ̀dù gbé fọ́tò àwọn ọmọ mi jáde? Ṣé ó kú nígbà tẹ́ Ẹsábọ̀dù àtàkì business mi láti 2019? Ó kú, kò sí láyé. Ẹ mú adúrú nǹkan tó ń ṣe fún mi láti 2019. Wá òun níjó da fún ẹ, màá rún ya ẹ fún pé o tiẹ̀ kọ́kọ́ borí, màá rún ya ẹ. O máa ṣorí burúkú, o máa ṣègbè, kó o bí gba ọmọ ọwọ́ ẹ ló máa fi sin wọ́n. Torí ohun tó ń polóko lẹ́kún làpárò aláyé bàjẹ́ yín fi ń ṣe. Ṣé mi ò sọ pé ogbórí burúkú tẹ ti ṣe last year pé mo ti dáríjì anybody, pé but anybody bá wá báyìí máa fún mo ní ò bá jẹ́ agbálẹ̀ ọjà. Máa wá fún ẹ. Mẹ́wàá ló kà, wàá fi ọwọ́ gbé ọmọ sin kó o lè bá a mọ bí ẹkún abiyamọ ṣe rí. Gbogbo ọmọ tó bá tara ẹ jáde ló máa gbé sin kó o lè bá a mọ bí ìkorò abiyamọ ṣe rí. O wá ní dúró jẹun ọmọ o, ìwọ nìkan kọ́ o, àti gbogbo ẹ̀yin tí mi ò mọ̀ rí, mi ò pàdé yín rí, mi ò bá yín sọ̀rọ̀ rí. Ọjọ́ tẹ́ tí ń ṣẹ̀sìn yín lórí social media, mi ò fẹnu sí program yín rí. Bọ̀ ẹ wá believe pé ẹ fẹ́ fi orúkọ Lizzy máa pèrò, gbogbo yín pátá lẹ̀ ní lẹ́ máa jẹ kóró lórí ọmọ. Gbogbo yín pátá lẹ́ máa jẹ kóró lórí ọmọ. Ẹkún burúkú tábí a máa ń sun, gbogbo yín pátá lẹ́ máa sun lórí ọmọ. Torí olórí burúkú ẹni èpè ni yín. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn lò jab, ẹ sá pamọ́ sábẹ́ ìjab. Olórí burúkú. Nígbà tó wá sọ́nsìn wípé Ó ní back to Ọládélé orísìn, kí ló fẹ́? Okay, ó ní back to sender. What do you want to send back? What do you want to say? That means you are part of people tó ń gbógun tọmọ ọlọ́mọ. You said back to sender. Back to sender or what? Did you offended me or you on your own? Ọ̀rọ̀ tí ò bá kànyàn, ìyàn kì í gbẹ́nu sí i. Ògún ló máa pa ẹ́ tọmọtọmọ. Ògún ló máa pa ẹ́ mẹ́wàá ló kà. Olórí burúkú ìyá ẹ, ó mọ bó ṣe ń bá ìyá ẹ̀ sùn kiri ládùúgbò. We don't need to tell people how miserable your parents are. Do we need to tell people? Ìwọ náà wò gbèsè ayé Esabod, wò gbèsè ayé tiẹ̀, wò gbèsè ayé èkúté ìsà òkú, ẹ wò gbèsè ayé Ọmọ́táyọ̀, ẹ wò gbèsè ayé Aṣípa, ẹ wò gbèsè ayé Omi Ọyàn Sunday, ẹ wò gbèsè ayé gbogbo yín. Ọlọ́run ti gbàgbé yín. Mi ò rí mùsùlùmí kankan, mi ò rí mọ́àmù kankan, mi ò rí pásítọ̀ kankan tó stop gbogbo àwọn blogger yìí. Bẹ́ẹ̀ ohun tó ṣe fún mi, ẹ lè mẹ́wàá ló wàá gbé ọmọ sin, wàá fi ikú ọmọ lókìkí ìbànújẹ́. Ọlọ́run, mo fi tabiamọ sọ lálẹ́ yìí ni o. Mo dẹ̀ máa ṣó tẹ bá ti dá sí báyìí, màá máa gbé yín ládàbí ni, torí mi ò mọ̀ ẹ́ rí, mi ò pàdé ìjọ tó ti ń ṣẹ̀sín ẹ. Olórí burúkú ẹ, olè alápá má ṣiṣẹ́, aborí má bò wá, ẹlẹ́sìn ọ̀fẹ́ síland. Ọjọ́ tó ti ń ṣe program ẹ, ṣé mo dá sí rí? Ṣé mo fẹnu sí rí? Òun lè pè mí ṣe máa jà yín tí ò bá sí pé ẹyọ olórí burúkú àti mùsùlùmí àti Christian àárín yín. Ẹni tó jẹ́ pé ó rọra ń ṣe business ẹ̀, ó rọra ń ṣiṣẹ́, ọjọ́ tẹ́ tí ń ṣe program yín kò dá sí yín rí. Ẹ bá gbéyàn wá, kò dá sí yín rí. Ó lè jẹ́ ẹni tó wà behind ẹ kí lorúkọ ẹ̀. Mo sọ fún yín pé mi kọ́ mo wà ní in charge page mi. Ó lè jẹ́ àbúrò mi tó wà ní in charge page mi. Ẹ rí wípé àti mẹ́wàá ló ká o, àtàwọn mùsùlùmí tó kù, ẹ rí pé lórí burúkú ni wọ́n tó dá sọ̀rọ̀ fracas. Kò ń ṣe àwọn mùsùlùmí dáadáa o, kì í ṣe àwọn bàbá wa dáadáa o. Kí lorúkọ àáfà yẹn? Àwọn àáfà dáadáa táàfà yẹn sọ pé Lizzy Anjorin, ẹ jẹ́ ó jagun ìṣe àwọn tó fẹ́ pa ẹni kó dákẹ́ fún wọn. Ẹ mọ̀ pé a ní àwọn àáfà dáadáa, kò ní dáa fún ẹ wo ẹ lady ọlọ́pàá yẹn náà tó kírun títí tíwájú iwájú ẹ̀ tó dúdú, tí PRP sọ̀rọ̀ nípa ẹ̀ some hours ago. Ọlọ́pàá ni ó ń gbébọn, ó dẹ̀ tún kírun títí iwájú orí ẹ̀ dúdú. Is it not a shame? Ṣé kò ti yé yín sí pé kò sẹ́sìn, pé scam ni? Oh. Kò tí yé yín sìn because it's a big slap, it's a big slap kárí ẹni tó borí nídìí ibi tí wọ́n ti ń ṣèbàjẹ́ ẹni tí kò ṣẹ̀ wọ́n, tí kò rò wọ́n. Is it not a big slap? Is it not dry smoke? Tẹ̀gbọ́n mi àtàtà, dry smoke, àwọ̀ aláta ṣúẹ́ṣúẹ́. Is it not a big slap? Mẹ́wàá ló kà, ayé yìí á bàjẹ́. Wàá gbọ́mọ sí, wàá fojú sunkún ọmọ, toró ọmọ ọlọ́mọ ni mí. Ó mọ̀ pé for very long time ó wá sọ̀rọ̀ tó wá ní ọ́lẹ̀, ó máa ṣorí burúkú, máa fún ìyá ẹ̀gbẹ́. So ìwọ náà bó ṣe wà yẹn, olórí burúkú, atókùmákù amọ̀nà ọ̀run má lọ àtòbò jẹun. Your mates are out there working so hard. Olórí burúkú, ẹ máa jókòó sórí social media látàárọ̀ dalẹ́. Ọ̀tá Tinubu nìwọ náà, ọ̀tá Tinubu ni ẹ̀ náà. Ó ń ṣọ̀rẹ́ Tinubu. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ Tinubu ni ẹ́, you should be concerned about projects that will support Tinubu. At least you cannot support me. Mi ò dẹ̀ wá support yín torí olórí burúkú ni yín. Èmi ò wá support yín. You see, when these people are bullying me and my children, do you know why I didn't talk in 2019? I was waiting pé, ah, ṣé kò sáwọn Christian tó lè stop àwọn people yìí ni? Ṣé kò sáwọn Muslim tó lè stop àwọn people yìí ni? Ṣé kò sáwọn oníṣẹ̀ṣe tó lè stop wọn ni? Ṣé kò sí àwọn àgbàlagbà Yorùbá tó lè stop wọn ni? So I kept quiet 2019.
I kept quiet 2020. When I got married, I kept quiet. 2021 mo bímọ, mo keep quiet, mi sọ ha. So mẹ́wàá ló ká olórí burúkú awáyé má ṣe rere. Olóṣì àgùn alẹ́, olórí burúkú olè ọ̀dọ́kọ aṣẹ́wó. Gbogbo àwọn àáfàá ló ti yàhòhò ẹ̀ ránṣẹ́ sí tán. So aṣọ ń gbádùn mọ́wọ́ náà.